Kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń gbóhùn wa. Àwa lajé ńlá, ọmọ Ọbàtálá. Gbogbo babaláwo jóléjóta, jó mọ́tò, jó táyà, jó kẹ̀kẹ́. Mo kí yín o, mo ṣí fìlà fún yín. Ẹ máa jó lọ. Láyé àtijọ́ tí wọ́n bá tẹfá fún yàn, ibi tí wọ́n ti ń tẹfá fún lọ́wọ́ yẹn ló ti máa máa pọ̀fọ̀ lẹ́nu. Torí ẹ̀mí yẹn á gbé wọ̀ ni. Ẹ̀mí yẹn á gbé wọ̀, agbára yẹn á sọ̀kalẹ̀ sí lára. Á dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ lẹ́nu. Ṣùgbọ́n lóde òní, wọ́n á tẹfá fún ẹ lọ́tọ̀, wàá lọ ṣògbóni lọ́tọ̀, wàá tún wá lọ máa ka ìwé láti lè máa fi kọ́ bọ́ ṣe ń pọ̀fọ̀ lọ́tọ̀. Babaláwo jóléjóta, mo júdì fún yín o. Ẹ kú iṣẹ́. Èní lọ́jọ́ ajé. Irú ajé wo ni ajé tiẹ̀? Ṣájé tí ń gbẹ̀jẹ̀ èèyàn ni? Àbí ajé tó ń bèrè nǹkan tí ò lágbára àti fún? Bẹ́ẹ̀ kú dẹ̀ mọ̀, òrìṣà ajé tó wà ó lé nígbà. Ajé olókun, tajé ní kárò, ajé létí, anígilájé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Èwo gan ni tiẹ̀? Èwo ni tiẹ̀ nínú gbogbo àwọn òrìṣà ajé yìí? Púpọ̀ àwọn ènìyàn wọ́n máa sá lábẹ́ wípé ajé olókun làwọn ń bọ. Mo ti rí ibi tí wọ́n ti ń fi ràkúnmí bọ òrìṣà ajé olókun. Ẹ lanu. Olúkálùkù ló mọ bó ṣe ń yé. Àwọn ò kò bínú. Mo kú ti sọ pé babaláwo jóléjóta ó ńlá ní nísìnyí. Wọ́n máa bínú. Àwọn kan wulẹ̀ wí pé àwọn fẹ́ ká òkun, wọ́n fẹ́ tì sínú polybag. Mo ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ. Ọjọ́ tí ìgbín yín bá máa fẹnu kọyàn,